À ń fàsìkò yìí, à ń fi kìlọ̀ fún lèmọ́mù gidigidi kó ṣọ́ra pẹ̀lú ọ̀tún ọmọ sọ lẹ́nu tọ́mọ báyìí tẹ́ lóògùn mọ̀sọ́ àrífín gbà ní àríwẹ̀ rí. Àwa ń bẹ̀ yín, gbogbo ọmọ lóògùn mọ̀sọ́, fún wọn ní sùúrù. Ọlọ́run ní járe sùn o, torí wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ni, àwọn ò sì ní gbà. Ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ nígbà bẹ́tì gorí oyè, gbogbo akitiyan wa la ṣe nínú ààfin náà bàtà yìí, tá a sì pé ẹjọ́ tó kọ́ pé aláníkọ́ lọ withdraw rẹ̀, ó sì withdraw rẹ̀, ó sì fún wa ní kọ́pì. Kí ló wá tó dé tó tún mú un lọ kóòtù? Tó náà kọ́ ni pé èyí tí ó yọ ń ṣẹlẹ̀ yìí, afẹ́kọ́ kópin òde bá kí ìlú ọ wà lálàáfíà, kí tẹ̀síwájú, kí ọba lè bá àròjú tẹ̀síwájú pẹ̀lú ìgbéga l'Ógbómọ̀ṣọ́. Tó náà kọ́ ni pé níbi ọ̀rọ̀ dé dúró yìí o, àfi wàhálà. Ọlọ́run járe sùn o, Ọlọ́run járe sùn o, torí àwọn ọ̀tá ń bẹ ń kọ̀kọ̀ ní afẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, àwọn ò sì ní gbà torí ìlú wa bá ní. Ibi Ògbómọ̀ṣọ́ ti ṣẹlẹ̀ ní ibi àṣẹ sì wà sí ní tẹ́nìkan máa ń lé ní pé kò sí báyìí lóhun tó irọ́ nípa fúnra ẹ̀, torí pé ojú rí tó nígbà táwọn bàbá ń bẹ, wọ́n fẹ̀mí àwọn ara wọn lélẹ̀ lórí ìlú yìí. Àwọn àti wọn pé ìlú àtijọ́ a nígbà nínú ọkọ ni pé Ọlọ́run ìjọba jẹ́.
Kò sí ń tọ́kan Ṣọ̀ún pẹ̀lú ọ̀rọ̀ lèmọ́ọ̀mù. Nígbà lè tí Ṣọ̀ún ti fi lèmọ́ọ̀mù jẹ, kí lọ́kàn Ṣọ̀ún rẹ̀? Ìwà táwọn méjèèjì ń jọ ń hù láàrin ara wọn ni ọ̀tẹ́ra wọn lọ́rùn tíjà fi dé, tí wọ́n fẹ́ fi wá wàhálà lé Ṣọ̀ún lọ́rùn, nítorí pé Ṣọ̀ún ṣe mùsùlùmí. Ẹ rí nínú àwẹ̀, lèmọ́ọ̀mù ń tún sọ pé ní tí ó bá ti ṣe mùsùlùmí, èpè ní í ṣẹ́, nítorí pé kírísítẹ̀nì ọba tó wà lórí àlééfà. Kí lèmọ́ọ̀mù yìí ó sì tó dé, àti kírísítẹ̀nì àti mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe àjọ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́ láì tiẹ̀ fi wàhálà kankan, tó ń kálukú lọ lálàáfíà ni. Lọ́wọ́ dé tó jẹ́ pé tí lèmọ́ọ̀mù ọba ti wá sọ̀rọ̀, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní ọmọ kú. A ti ní àwọn lèmọ́ọ̀mù tí wọ́n ti ń jẹ láti ìgbà tí ìwáṣẹ̀. Kò sí èyí tó pe Ṣọ̀ún lẹ́jọ́ rí, kò sí èyí tó fàyà kíyàn pẹ̀lú Ṣọ̀ún rí. Eléyìí ti tó báyìí. Kí lèmọ́ọ̀mù ọlọ́rìí mú ọwọ́ ọmọ rẹ̀ kó fi bọ aṣọ, kó má fi aṣọ àlà kan tó fi máa ba Ṣọ̀ún lórúkọ jẹ́, torí pé Ṣọ̀ún jẹ́ Kristẹni. A sì pè wọ́n sínú àbáta yìí, a bá wọn sọ̀rọ̀, mo sì lóò ti gbọ́ ẹ̀yìn ọ̀rẹ́ yín rẹ̀ wàhálà míì ní tó ń fà. Àdúrà tiẹ̀ tí ń gbà pé kí ìlú yìí bàjẹ́, ìlú yìí ò ní bàjẹ́, wàhálà ò ní dé sí ìlú yìí. Àwa tiẹ̀ ti fi ìlú Ògbómọ̀ṣọ́ lé Ọlọ́run lọ́wọ́ wípé ẹnikẹ́ni tó bá dá wàhálà sílẹ̀ nínú Ògbómọ̀ṣọ́, àṣẹ tí Ọlọ́run pa fún àwọn ọmọ Jerusalem pé látòní lọ ẹ̀ ní rógun lẹ́ Íjíbítì mọ́, wàhálà yòówù tí ọba wọ̀ lÓgbómọ̀ṣọ́, Ọlọ́run ọba ní dáná sun. Kò sẹ́ni kankan tí ń bá lèmọ́mù jà, lèmọ́mù ní ń bá ara rẹ̀ jà. Ìjà láàrin òun àti àwọn mọ̀lẹ́bí wọn ni ẹ̀. Kò sì sí nǹkan táwa fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ìdílé wọn. Oníkálukú ló ní ìdílé tiẹ̀, ṣùgbọ́n kí lèmọ́mù ọmọ ta epo sí àlà Ṣọ̀ún mọ́. Ìdí tá a fẹ́ kí gbogbo Ògbómọ̀ṣọ́ tó wà nílé lẹ́yìn odi kí wọ́n gbọ́ gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí wípé wàhálà tó fẹ́ dálẹ̀, ìjà ẹlẹ́sìnmẹ̀sìn ló fẹ́ dálẹ̀. Kò sì sí ìlú tí forí ìrú tí ìjà ẹlẹ́sìn bá dé. Ọlọ́run ní jáde l'Ógbómọ̀ṣọ́, kódà kò ní wọ̀lú ìwà.
Àwòrán o, ọ̀rẹ́ mọ̀ pé àwọn onílà bàbá wa jáde ń gbọ́ àtàpàdókò tán àwòrán. Ó tó di pé kábíyèsí gorí àpèrè ńlọrọ̀ yìí ti wà. Èyí tá a fi kọ́kọ́ tójú sú wa ń bẹ̀ ẹni pé a gbọ́ pé ó pe bàbá àrẹ àgbò àtàwọn sọ̀rìn kanṣu lẹ́jọ́. Bóun là á ṣe gbọ́rú èyí? A wá jókòó pé a gbọ́dọ̀ wòran.
Ìmáàmù olóyè bàbá wa ni, ààrẹ àgò olóyè bàbá wa ni. Bí bàbá ààrẹ àgò bá ṣe nǹkan fún mọ́ọ̀mù, àwa lọ́fẹ̀ẹ́jọ́ sùn. À ń bàbá bàbá sí ni ẹ̀jẹ̀ bí a ti ṣèpàdé náà ni orí bí àyè àti àwọn bàbá ńlá wa ni. Àfi káyà pé àwọn méjèèjì táwọn lọ bó lọ jẹ́. Èmi àti mọ́gàjí gbàgbọ́ àti bàbá ọdún àrùn ní aràn lọ́dọ̀ bàbá rẹ̀ àgbò. Bàbá bó lọ bàbá rẹ̀ àjẹpẹ́ ẹ fẹ́ rí di ọ̀rọ̀ yìí, a sì gba yọ̀ǹda lọ́pàá fẹ́ dàkún àwọn bàbá là ń fẹ́ rí yín o. Àmú táìmù àsìpè mọ́mù náà. Nígbà tí mọ́mù ń bọ̀, ẹ rò pé ń lọ patí ni, ọkọ̀ pọ̀ jẹun kó bá nínú. A ní ṣe bá wọn. Níta bàbá wa bá ti ṣe, àá máa tún ṣe ni. Bí ọ̀rọ̀ yìí bá ṣe mọ́ ọ lórí, a ní fẹ́ kábùkù ọkọ̀ lójú àwọn èèyàn tó kó wa. Ìwọ nìkan àti pàkó yìí, bàbá rẹ̀ àgbò àtàwa aṣojú ìdílé bára la fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo àwọn tó kó lẹ́yìn rò pa kórìíra àwọn ni, ṣùgbọ́n wọn mọ̀ pé à ń bà sírí tá a tó tá a ró látàbò tá a gbé kò fún ni. Lẹ́yìn pé wọ́n tọrọ yọ̀ǹda pé kí Sheikh Alim kan ni bàbá tó
Alimi náà.
Pé kí bàbá nǹkan dààmú ká jẹ́ wọn wọlé, wọ́n dẹ̀ wọlé. Bàbá rẹ̀ àgbo ní à ìmáàmù tó pẹjọ́ ohun ọ̀bá tí àwọn ọ̀bá tí sọ kankan, ṣùgbọ́n ẹ̀yin sọ̀n tó lẹ̀ fòun jẹ ló já wọn ó kúkú fẹ̀ kan dáhùn. A jẹ́ pé kì í ṣẹjọ́ ní àwa gan la lọ́rọ̀. Bàbá mọ́gàjí tàbí ni ìmáàmù ń gbọ́ wí bẹ́ẹ̀ ní à depression nígbà táwọn wọ sọ́ọ̀ká tí wọ́n kọ́ ọ́nù òwe tó tọ́ bọ̀ ni pé sọ̀n kò fi ọjẹ́. Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ tá a tẹ̀lé mọ́ ọbẹ̀ bàbá rẹ̀ àgùsí, àwa náà ti bẹ̀rẹ̀ ìjà nù. Ó ní àdàkùn ká tó yọ Ọlọ́run ká dàkùn àtúnṣe ọba ọ̀dà ọ lọ kọ lẹ́tà ẹ̀bẹ̀ tídìlé márààrún pé ń tọ́ ọdọ́wé òtún dárú ẹ̀wò mọ́. Rò pé lẹ́tà níbẹ̀ lọ́wọ́ mọ́gàjì gbàgùn tídìlé márààrún ìpè ń tọ́ ọdọ́wé òtún dárú ẹ̀wò mọ́ o. Wọ́n sì ní bẹ́ẹ̀ ni, wọ́n sì kọ lẹ́tà apọ́lọ́jì lóòótọ́ pé àwọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹni sàn kò fi jẹ́ kí ní jẹ́ bẹ́ẹ̀, ẹni wọ́n bá ṣe Kìrìsìtẹ́nì lọ́wọ́ àbẹ̀ kí ní jẹ́ bẹ́ẹ̀. Àpèrè sọ̀hún bẹ́ẹ̀yàn bá jókòó tó ṣe pé ṣẹ̀ṣẹ̀ ní ṣe tó bá kan yẹn lé wọn lè jẹ́, àáfàá lè jẹ́, Kírísítẹ́nì lè jẹ́, ọ̀sẹ́ni tó lè wà àpèrè sọ̀hún tó bá ti jẹ́ràn sọ̀hún tọ́jọ́ mọba. Má sọ bẹ́ẹ̀ mọ́. Ta ni ó sọ pé dúkìá bàbá òun tóun jogún rẹ̀, ṣùgbọ́n torí pé kíní kọ̀ọ̀kan òun mọ́ ní tí bá ti ń bẹ́lẹ̀ tí ìran sọ̀ ń kọ̀ǹtró gbogbo ẹni ọba ti lórí àpèrè ní ọmọ kọ̀ǹtró rẹ̀ lọ láéláé tó ní kì í ṣe lásìkò. Ó sì tọrọ àforíjì. Ṣùgbọ́n láì mọ̀ pé tí obìnrin bá ṣe àṣẹṣẹ mọ́ ṣe, tí wọ́n bá parí ìjà lórí àwọn tọkọ rẹ̀ tó jẹ́ pé lè màmá rẹ̀ ló kó lọ, kò lè ṣàdédé kù gìrì wálé mọ́, yọ́ lẹ́nìkan tí ó mú lọ. Á lọ bẹ bàbá àrí àgbò kékun ó lè mọ̀ pé gbogbo ẹ ti tán, bàbá lòun ti darí. Èmi ni bí mo ṣe jẹ́ Kìrìsìtẹ́nì láti ọjà gómìnà Friday, èmi ni mo tún mú ìmáàmù lẹ́yìn lọ bá bàbá rẹ̀ àgbò pẹ̀lú ìyọ̀ǹda bàbá ni pé bọ́láńtà ìwọ ni mo mú lọ bá bàbá rẹ̀ àgbò. Àbí bẹ́ẹ̀ kọ́ ni bàbá? Ńgbà àti dọ́dọ̀ bàbá rẹ̀ àgbò, bàbá ẹ dàkún ẹ jèbù rẹ̀ lórí ọ̀rọ̀ yìí. A ti sọ fún pé ọpẹ́ Wednesday ọlọ withdraw matter in court. Tí ó bá withdraw rẹ̀ in court, tó bá fi di Friday, ọmọ ọgbàlè bàbá rẹ̀ lọ rẹ̀ tó rà wà ní landlord ẹ̀. Ó sì ní kò ní yẹ, ó sì ṣe bẹ́ẹ̀, ó withdraw case yẹn. Nígbà wọn withdraw case, tó withdraw case yẹn tán, a ní láti ti lọ rí bàbá rẹ̀. Bàbá ní à ọmọ ọba ìbá máa mú jẹ bí máa mú ni ìtẹ̀mí ń sọ ni pé kọ́ lọ báwọn mọ̀lẹ́bí rẹ̀, báwọn ìdílé rẹ̀ ọba pariwo mọ́ kéńtíà. Òun àtàwọn ìdílé rẹ̀ ní wọ́n ń kọ lẹ́tà, wọ́n ń bínú, wọ́n ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ ṣe é lè bá wọn nínú ìdílé èèyàn kéèyàn máa bí ní ìgbà bó lọ jẹ bí màá sọ ni.
Máa sọ nígbà àbí ẹ lọ yanjú ọ̀rọ̀ tẹ́ bá wà nù lé yìí, kí ni wàhálà bẹ̀? Ìmáàmù ní kò sọ. Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, aláǹsẹ́sà làjẹ́ jìdè àti parí ọ̀rọ̀ yìí o. Ìgbókù nìkan. Bàbá ìjẹ́jẹ́ lọ́jọ́ kan tó fi di gbẹ́gbẹ́ lọ kóòtù, wọ́n sì ti sanwó fún lọ́ọ̀yà. Ẹni ó sì wá mú wọn dé, wọ́n fi lọ sanwó fún lọ́ọ̀yà, yóò sanwó ń padà. Àbí ẹ̀kọ́ ni bàbá?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀yàn bá parí ìjà tán, tó bá kú dúkù ńlẹ̀, wàhálà ni, àfi ká parí dúkù náà. Èmi yìí ní làlàyé èjìdé sẹ́ni 2 million sákàǹtì mi pé ká fi sanwó kí á sẹ́ni sí bàbá rẹ̀ àgbà, ká fi sanwó lọ́ọ̀yà, ìjà tí wọ́n ti tán nù. Ṣùgbọ́n lọ yanjú ọ̀rọ̀ ìdílé o, káwọn ìdílé yìí kẹwàá lálàáfíà. Báwọn ìdílé yìí bá ti mú wa ipò kùsì ó ti tẹ́nu ní step aside. Ìgbà tá bàbá rẹ̀ àgùnjẹ ló fi tán. Ẹnu ẹ̀ la wà tó bá fi gòyà pé yọ́pọ̀ ọmọ nǹkan kan pọ̀ ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n sẹ́ ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ bí ọ̀rọ̀ láfilu ni o. Tẹ́ ẹ mọ́ láfilu tí bá ń lo oko olè, yọ́ máa pẹ́rẹ̀ méjì lọ, òṣùká méjì, àdá méjì, ọkọ́ méjì, yọ́ wà sọ àkọ́kọ́, yọ́ wà kejì, yọ́ wà kóṣù kàtì. Ẹni tí bá ń lọ jẹ́jẹ́ rẹ̀ ní ọ̀wà pé ó gbèrò òun. Níbi ọba ti fẹ́ gbèrú tó lọ́kọ́ bá dé lọ́wọ́ ní olùgbà wọn náà gbé tí ẹ bá jọ wà ní. Jẹ́ẹ́jẹ́ ló ń tẹ̀sí lọ. Wọn náà gbé tí ẹ bá jọ wà ní tẹ́wọ̀n ọmọ ń pẹ̀ ọbọ̀ ọmọ ń pẹ̀. Ojúlùmọ̀ sí lẹni tí ó gbẹ̀rú rù yàn tó gbé lágbájá bọ́ sálọ mórí ọ olè ní mo sì dámọ̀ yìí. Táwọn ọmọdà láàmú lóòótọ́. Ọ̀rọ̀ tí ọkàn bá ní àti ìdè kíní kó tó di pọ́ bá tiẹ̀ ní rárá. Ń gbọ́ ọ̀dà èyí tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀kùnrin tẹ̀ bẹ́ lẹ́yìn rẹ̀, ẹ lọ bá àwọn ìdílé yìí. Bí bàbá ṣe wà, bàbá mọ́gàjì tàbí pẹ́pẹ́ ìlera wọn mọ́délé ayé lára kálàáfíà fi lè jọba. Ṣùgbọ́n ṣe é mọ̀ pé Yorùbá lẹ́ni tí ó jogún kógún yóò pa ìtàkìtàn kẹ́yìn tó sọ pé àlà bàbá mi lérí àbí ṣe é mọ̀ pé yóò mọ̀ bí wọ́n ṣe ń ṣe bẹ̀. Bàbá tọ̀ka yàrá kan fún yín ní gbogbo ilé ẹsẹ̀ yìí ẹ̀ nílé wọbẹ̀ torí ẹ̀ mọ́ tí ń bẹ̀ ń bẹ̀ tí ń bẹ̀ ń bẹ̀ nù. Àwòrán o, ṣùgbọ́n bí a bá dé ni wọn ò rí yanjú lónìí. Ọ̀rọ̀ ilé ni kì í sọ̀rọ̀ lọ́balọ́ba, kì í sọ̀rọ̀ kábíyèsí. Ìdílé wọn àtọ́ ìmáàmù ni kí wọ́n kàn sí ètò àlàáfíà láàrin ara pẹ̀tọ̀. Ọmọ wa ni kọ́mọ bá lọ, ọmọ wa kọ́ kọ́mọ bá lọ, ọ̀kan bá. So àwọn ìgbésẹ̀ tá a ti gbé kó tó di wọ́n bá tiẹ̀ tún dénú. Nígbà ọba sì dé náà kẹ́ ẹ máa wò ajókòjọ́ kan gbogbo sọ̀hìn kanṣu. Ọba sì dìde láàrin wa pé ẹ sọ ẹ dìsáìdì láàrin ara yín, ìfẹ́ dá sọ̀rọ̀ mọ́ ìtẹ́ ẹ bá mọ̀ pọ̀ yẹ ká sí ẹ sọ. Ọba sì kó láàrin wa. Àbí ẹ̀kọ́ ni bàbá? Kálukú sì yí rí ọ̀rọ̀ wọn ni à kábíyèsí. Bàbá tiẹ̀ ráwọn ìdílé nǹkan abẹ bí wọ́n gbà bí wọn ò ní gbà. Ìtí ẹ̀ ń sọ ni pé àdìkọ́kọ́ kó mẹ́rin. Orí kí gbogbo sọ̀rọ̀ nǹkan àsùkú lé lórí. Ẹni ọba lòun ò sí bí àbòsí ló sí. Ẹni ó sì mú mọ́ra wá gan. Mùsùlùmí ni èyí ṣe pé bóyá ìyá bàgbé à àmọ́ kírísítẹ́nì ni ọ̀fẹ́ ràn wá. Bí ẹ pè máàmù bá sì kọ̀tàn lórí pé báyìí mo rí bí ọba kọ́ ọkọ mi sí kọ̀ kọ̀m̀plìtì mo ti jẹ́ kìrìsìtẹ́nì.
Ẹni tí ń bá ń rí yàn fín kò gbà láàfíà láàyè. Ẹni tí ń tàbùkù èèyàn kò gbà láàfíà láàyè. Ẹni tí ń wòyàn pété kò gbà láàfíà láàyè. Gbogbo wa la sì gbọ́dọ̀ sọ́nà bí àlàáfíà ó ti jọba. Kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ ká rí àlàáfíà kó jọba láàrin wa. Kì í ṣèyí nìkan o. Gbogbo ìdílé márààrún wọ́n ń rọ gbogbo àwọn ẹlẹ́sìn gbogbo, Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn àbáláyé, wípé kẹ́ ẹ jọ̀ọ́ jàre, kẹ́ ẹ torí Ọlọ́run, kẹ́ ẹ torí Allah, kẹ́ ẹ torí Jésù Kristi, kẹ́ ẹ bá lè wọlé àdúrà. Àdúrà lọ̀rọ̀ wá bá o. Iṣu kíni yóò ní ọ̀rọ̀ yìí o. Ṣọ̀ún ọmọ nǹkan kan o. Níyàn ọba kúrọ́ lóko. A sì gbọ́dọ̀ kúrọ́. A gbọ́dọ̀ kúrọ́. Ọ̀rọ̀ imam kò ṣe imam.
Ọ̀rọ̀ ìdílé wọn lọ́kàn is a way of disowning him from the family. Kò sí tí a lè ṣe sí àwọn ọmọ nǹkan kan pa rẹ̀. Òjijì ní ìlà dé ọwọ́ bàbá wa kábíyèsí Ṣọ̀ún ti lè mú ọ̀ṣọ́ ọmọ nǹkan kan pa ẹ̀ wọn kò wá bá ní. Ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe tí ó sì ti wáyé òun náà ni wọ́n ti sọ. Àwa tí a wà níkàlẹ̀ yìí, tí a wà ní ìgbàlódé tí à ń gbé gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá ní bá àwọn olórí ẹ̀sìn gbogbo sọ̀rọ̀ kí wọ́n dàpọ̀, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jàre, kí wọ́n bá ní wọlé àdúrà o. Ọlọ́run ní jẹ́ àríṣù nílẹ̀ yìí o. Wọ́n ní a ò ní rògbò nílẹ̀ yìí, wọn ò dòkèrè o, rèére o, ó dòkèrè o. Ká má mọ̀ rógbò lógbò ọ̀ṣọ́ máa ó dòkèrè o, rèére o, ó dòkèrè o. Mi ò ní púpọ̀ tí mo fẹ́ sọ kún tí wọ́n ti wí. Nítorí náà, ẹ ṣé, ẹ kú dìde, Olúwa ó pẹ̀lú gbogbo yín o.
Orúkọ yín àti ipò yín, sà.
Èmi ní ọmọọba Láyọ̀dé Stephen Ìlúfóyè, mọ́gàjí ìdílé Ọdún Àrò.
Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ìbáṣepọ̀ ẹ̀yin tó pa ìdílé márààrún yìí pọ̀, orúkọ ẹ̀yin ìdílé márààrún àti nǹkan tó pa yín pọ̀. Ṣé ìdílé mọ́mù ni àbí ìdílé àfọbàjẹ́ àbí báwo?
Etí à ń wí, ó ti yẹ kó ti yé yín, ìdí nìyí o. Ìdílé tó jókòó márààrún yìí, ọmọ Kúmóyèdé ni a. Kúmóyèdé yìí ìní Jógí Oró bí. Jógí Oró bí, I mean, Ògúnlọlá ló sì bí Jógí Oró. Lára àwọn ọmọ tí Kúmóyèdé wá bí, òun náà láti rí Tóyèjẹ Àkànní, Olúùsì, Báyéwọ̀n, Bọ́lá ń tàn àwò wọ́n, Bọ́lá bá dojú dé asúnisúni, ìkọ̀yìn sí ọlá yìí rọ̀ kòkòkò ní ilé. Èyí tó wá kẹ́yìn wọn, òun náà ni Ọdún Àrò, Ọdún Ìbárò tí jápẹ́ bu. Bóyá ẹ fẹ́ mọ̀, mọ́ṣáláṣí tí à ń wí yìí nígbà ayé Láyọ̀dé tí sọmọ Ọdún Àrò, ìní mọ́ṣáláṣí tẹ̀ wò ní 1909. 1909, àwọn ò tí ì délé ayé ńgbà náà. Abájọ tí wọ́n fi ń kí Láyọ̀dé ní ó kọ́lé èṣù tán, ó kọ́ tọlọ́run pẹ̀lú ọkọ̀ mọ́ṣáláṣí tó yanjú kétéké. Béèyàn ò yàn ọ́, Allah ó yàn ọ́, baálé ọmọ Jógí Oró. Àdúrà lọ mọ̀ bí ẹ tó lè wò.
Kábíyèsí o.
Láti 1818 títí di òní ló ti jẹ́ pé Ṣọ̀ún ní ń fi ìmáàmù jẹ. Ìmáàmù 13 ni ìmáàmù tó wà nílẹ̀ yìí, nítorí wípé Abógundé ti jẹ, Mọ́sífà jẹ, Adé jẹ, Báńgọ́ jẹ, Abógundé tún jẹ. Mọ́sífà tún jẹ, Òkè Àgbẹ̀dẹ, ìyún Ayílára Òkè Àgbẹ̀dẹ ó wá jẹ. Ayílára jẹ ní 1917, then 1919, ọdún 2 lẹ́yìn ìgbà tó jẹ, òun ni ọjọ́ tó jẹ ló fẹ́ẹ̀ kéré jù. Imam Sàjá nílé Adúín ó jẹ, Imam Bangọ ó tún jẹ, Abógundé tún wá jẹ kí ó tó wá kan Aláwìyé nílé Pópó, kí Mọ́sífà tó tún jẹ.
Ayílára tó jẹ́ wípé ẹyọ kan ló jẹ tẹ́lẹ̀, tá ló lò kínkínní ló ṣẹ̀ṣẹ̀ wá jẹ, ni wọ́n wá yan ẹni tí wọ́n yàn, nítorí pé wọ́n ń wò wípé ọjọ́ àwọn káwọn lè lo táìmù tí àwọn sọnù ní ìgbà nì, nítorí tí kì í bá ṣe bẹ́ẹ̀, bàbá kábíyèsí àná sọ wípé ọmọ yìí kéré. So now, ká wá padà sí ọ̀rọ̀ à ń fi ní joyè láàfin, à ń fi ní joyè ní mọ́sálásí. Mọ́sálásí gbogbo ló jẹ́ wípé àwọn tí wọ́n ní ní fìyàn sórí oyè, ẹ̀dá ìmáàmù ibẹ̀ ni o, tàbí oyè nínú ìjọ. Tó bá jẹ́ mọ́sálásí Nurudeen, àwọn ẹgbẹ́ Nurudeen ní ó yan ìmáàmù ibẹ̀. Tó bá jẹ́ Ansarudeen, àwọn ẹgbẹ́ Ansarudeen ní ó yan ìmáàmù ibẹ̀. Mọ́sálásí tí ó sì kejì mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ní mọ́sálásí tó di Anwaru Islam Mosque ní ọjà Ajagun. Òun ni mọ́sálásí Jímà tó tẹ̀lé mọ́sálásí Jímà eléyìí, nítorí pé mọ́sálásí Jímà ẹyọ kan ló wà tẹ́lẹ̀ títí tí ó fi wá di wípé mọ́sálásí àwọn Anwaru Islam wọ́n wá dé, wọ́n dá mọ́sálásí lẹ̀. Now, kò wá sí gbogbo oyè tí wọ́n ń jẹ nínú mọ́sálásí ọjà Àgbó ní Central Mosque tó jẹ́ mọ́sálásí ọba, tó jẹ́ mọ́sálásí ìlú, mọ́sálásí ìlú tó jẹ́ mọ́sálásí ọba, tó sì jẹ́ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀, àṣẹ láti ọ̀dọ̀ ọba ní tí ń wá. Kódà àgbà tí a ní ọba tí kìí ṣe mùsùlùmí, ìgbà tá a ní ọba tó jẹ́ mùsùlùmí tí àwa bá láyé bá a ṣe kéńkélé tó yìí, ìgbà tí bàbá Láwùyé wọ́n fẹ́ yan àwọn bàbá bàbá kan sí ipò ẹ̀sìn, wọ́n yan Alhaji Gbàdàmọ́sí síbẹ̀síbẹ̀ ní bàbá àdínì, wọ́n yan Alhaji Abdulsalam Ajao Ẹlẹ́ǹjì ní alátúnṣe àdínì. Gbogbo àwọn báyìí bá ń lọ tí wọ́n yàn ń gbà wọn, nínú lẹ́tà wọn, wọ́n kọ síbẹ̀ wípé pẹ̀lú àṣẹ bàbá wa kábíyèsí, a fi yín jẹ oyè báyìí báyìí báyìí. Eyín ni kò jẹ́ kó yà wá lẹ́nu nígbà tí Tọ́lá Ayílára ìmáàmù sìn tí wọ́n fi ń fi èèyàn jẹ oyè Mufasiru, bó tiẹ̀ jẹ́ wípé a ní ọba lórí ìtẹ́ ńgbà wọn. Wọ́n kọ síbẹ̀ sínú lẹ́tà tí wọ́n fún un wípé gbogbo ohun tá a lọ dà yìí o, ó dìgbà tá a bá lọ́ba tó fàṣẹ sí i kó o tó dà o. Ó wà nínú ìwé tí wọ́n fún bàbá yẹn bẹ́ẹ̀ wípé ó dìgbà tí Ṣọ̀ún bá jẹ kó o tó di tá a lọ́ọ́ dà yìí. Ṣọ̀ún wá wà lórí ìtẹ́, ẹ wá lẹ́ẹ̀ fìyàn jẹ ẹ dọ́dọ̀ Ṣọ̀ún mọ́, ẹni ẹ̀yin nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀, Ọlọ́run tó sì bá yín sọ̀rọ̀ náà ló ní ẹ fi wọ́n jẹ. Ó lòdì sí àṣà àti ìṣe wa ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìdí nìyí tá a fi sọ wípé it's null and void. Kò bá ìlànà àti ìṣẹ̀ṣe wa mu, ó ti di àrọ́dànù.
Oyè tí wọ́n jẹ.
Bẹ́ẹ̀.
Fẹsẹ̀ múlẹ̀.
So nítorí ìdí èyí, now, mọ́sálásí tí a sì ń wí yìí, tó bá jẹ́ pé kò jẹ́ oyè ní mọ́sálásí gẹ́gẹ́ bí mo ṣe wí, tẹ́nìkan kan ẹni tí ó bá joyè ń bí ibò wúwú tó ti lè jẹ oyè kò kàn wá, ṣùgbọ́n kódà bí wọ́n fi kóńkó tó jẹ oyè ní inú mọ́sálásí yìí, ó gbọ́dọ̀ wá láti ààfin yìí.
Torí pé irú eléyìí, irú lalágbẹ̀dẹ rọ irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ dé ìlú yòókù nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ dé Ìwó ni o, bẹ́ẹ̀ dé Ìbàdàn ni o, bẹ́ẹ̀ dé Ọ̀fà ni o, mọ́sálásí ìlú, mọ́sálásí ọba ni, ọba ní sì kọ̀ǹtúrò rẹ̀. Àwa lè pé nísìn la yí padà. Kọ́lọ́run ràn wá lọ́wọ́. Èmi ni ọmọọba Oyèlámì Oyèyọlá Síkírù, JP TPL, Mágàjì Gbágun, Ṣọ̀ún ruling house.
Bàbá wa sọ lẹ́ẹ̀kan sìn pé níbi tí nǹkan dé dúró yìí, pé ẹ ti bẹ̀rẹ̀ ìjà nìyẹn. Ká sọ pé pẹ̀lú ohun tẹ́ wá sọ, ká ní ìmáàmù wa fi yín gbọ́n lágídí, wọn bá ṣe tó tọ́, kí ni ìgbésẹ̀ tó kàn tẹ́ máa gbé?
Ìgbésẹ̀ tí a gbé, a ní tí ì sọ báyìí, ṣùgbọ́n ìgbésẹ̀ tí a kọ́kọ́ gbé náà ni kí ká sọ fún yín, ká ẹ sọ fún àwọn èèyàn wípé kìí ṣe pa à ń wòran o, a ti gbé ìgbésẹ̀ àlàáfíà kódà kí ọba yìí ó tó dé, torí a pé àwọn àyímà sínú ààfin bì tá a rọ̀ wọ́n lórí ọ̀rọ̀ imam. A ti pé àwọn ìmáàmù council lórí ọ̀rọ̀ yìí, àwọn kàrìnkàrìn nínú ẹ̀sìn Islam, a ti pè wọ́n sí ìpàdé tá a ti rọ̀ wọ́n fún àlàáfíà, tí àlàáfíà sì ti ń jọba lọ tẹ́lẹ̀ kó tó dijọ́ tí bàbá wa ní àwọn fẹ́ bá mùsùlùmí sọ̀rọ̀, káwọn àdírẹ́sì ẹ̀.
àwọn olóyè ẹ̀sìn ńláńlá,
Inú wa bí àwọn kan wípé ò lè jẹ lèmọ́ọ̀mù kó o tún jẹ sẹ́ríkì àdínì, ò lè jẹ́, kò lè jẹ́ ìwọ ni ìmáàmù kó o tún jẹ́ alátúnṣe àdínì, nítorí pé ìmáàmù gba máìkì ńjọ́ yẹn, àwọn dẹ̀ darí program. Níbi tí ìbẹ̀rẹ̀ sí, níbi tí ọ̀rọ̀ yẹn ti tún tú ojú ràn nù. So.